Mi lọ́kùnrin, ó sú mi o. Èmi máa dọ́kọ lọ́kọ o. Ẹ rí pé mi pariwo, mo ò dẹ̀ sọ èdè English, èdè Yorùbá mo fi ń sọ. Máa dọ́kọ lọ́kọ. Ah, àwọn obìnrin pọ̀ jọkùnrin lọ, ẹ gbàgbé ẹ̀. Ah ah, máa dọ́kọ lọ́kọ. Ó lè jọ́sẹ̀ yìí náà ni. Ó ní ọkọ èèyàn kan tí mo fẹ́ dó. Wàláì, mo máa dó wọn. Èmi ọmọ tí mo ṣe ń wo bọ̀bọ́ yẹn, ẹnu ẹ fẹ́, òkú ẹ̀ máa fẹ́.
Ó mà wá ga báyìí o. Ṣé cruise náà lẹ́ ń fẹ́rẹ́ yìí catch, ẹ̀yin obìnrin Nàìjíríà? Àbí ibi tẹ́ ẹ lóòdé leléyìí? Kò tiẹ̀ sójú tì, kò sí anything nípa wípé obìnrin ní value mọ́ Nàìjíríà. Nothing to bring to the table. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ gbé ṣe, àfi kẹ́ ẹ ṣá máa sọ̀sọ́kúsọ, kẹ́ máa rò pé ń catch cruise. Ó tọ́ ló dẹ̀ sọ, kò fi ṣeré. Ó máa do ọkọ lọ́kọ, ó máa do, ó dẹ̀ máa tún dára sí i. But come to think of it, ó lóun ò rókódó, òun ò rọ́kọ, òun ò rọ́kùnrin, torí ẹ̀ ló ń ṣe fẹ́ do married men. Eléyìí ò dẹ̀ kọ́kán dó ọkọ tòun náà o, torí eléyìí ò ní jókòó sílé ọkọ. Ẹ ṣó tiẹ̀ máa rọ́kọ òun ṣá? Àbọ́kùnrin ló fẹ́? Ọkùnrin wo ló fẹ́ rí lè lórí social media tó dẹ̀ fẹ́ pàdé ẹ̀, tó fẹ́ lóun fẹ́ sílé? Do free náà ni. Olóṣó, olóṣó tẹ́lẹ̀, wọ́n ń ṣe ń bòńkẹ́lẹ́ ni o, wọ́n máa hide ẹ̀ ni. Ṣùgbọ́n ń sìn wọ́n ń polówó ọjà lórí ẹ̀rọ ayélujára. Àwọn senators nǹkan nǹkan, àwọn olówó ní society ìmíì inú wọn á ti máa wá nọ́mbà ọmọ yìí báyìí. Ẹ bá mi wá nọ́mbà ẹ̀, ẹ bá mi gbé wá sí party. Àìmọye party oníhòòhò tó ń ṣe káàkiri. Ah, ǹjẹ́ tí wọ́n bá jọ́kùnrin, ṣo lè fẹ́rù eléyìí sílé? Ẹ̀yin òbí, ọmọ èèyàn kan rèé o. Àwa ò bú o tó tiẹ̀ sọ tiẹ̀ ta. Àìmọye àwọn èèyàn ní sọ síta tó máa máa ṣe ní ìdákọ́ńkọ́. Ó dà, a máa gbọ́n ní Nàìjíríà. Bóyá ebi ló tún sún eléyìí débẹ̀ o, bóyá ìyà ló jẹ́ débẹ̀ o, kò yé wa. Ẹ dákun, ẹ bá ń pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ fà àwọn ọmọ tó sì dá wà.